Fẹ́ dà òun, èso wà yá lò fún tí ń ṣe yẹn. So àwọn ẹlòmíì náà, bóyá nípò bíbímọ, ẹlòmíì á lóyún, ìgbà tó bá bímọ tán, Ọlọ́run, dókítà lọmọ mi àbí pásítọ̀ lọmọ mi máa jẹ́, kí ni ìyàwó pásítọ̀ lọmọ mi máa jẹ́, bóyá obìnrin ni àbí ọkùnrin. So tọmọ yẹn bá wá tó dédé àkókò tó yẹ kó fẹ́ ọkọ àbí tó ní ìyàwó, so ọmọ yẹn bóyá ó wá wá ọkùnrin wálé àbí ó wá pásítọ̀ wálé tàbí ó wá àbí ọkùnrin wá wálé tó jẹ́ pásítọ̀, so ìyá yẹn lè lé ìdànù àbí tó ṣe kan. Tó bóyá ìgbà tó wá yẹ kó ṣe kinní, bóyá Ọlọ́run bá wá gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀, sọ́lọ́run jẹ̀bi? Kò sá jẹ̀bi. So àwọn ẹlòmíì máa ń ṣe ohun nǹkan yẹn. Ẹ jẹ́ ká tẹ̀lé ọkàn wa bá pé Olúwa, gbogbo bí mo ti jẹ́jẹ́ fún ẹ láì mọ̀ tàbí tí mo mọ̀ bóyá mo sì ti gbàgbé, Olúwa jọ̀ọ́ fàánú gbà mí. Mú wá sí ìrántí fún mi láti lè mú ṣẹ. Olúwa ṣàánú fún mi. Olúwa ẹ ṣàánú fún mi. Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa ẹ ṣàánú fún mi. Gbogbo ibi tí mo ti jẹ́jẹ́ fún ẹ tí ì ti rí mú ṣẹ, bóyá mo ti gbàgbé, bóyá pàtàkì dùn mí tán mo ti gbàgbé, Olúwa ṣàánú fún mi. Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká gbàdúrà yìí pé Olúwa bá ṣe ń lọ, Olúwa máa darapọ̀ mọ́ wa. Gbogbo nǹkan tí a ti jẹ́jẹ́ fún Olúwa ẹ fún wa nípa àtẹ̀gbára láti lè ṣe. Ẹ gbàdúrà. Ní orúkọ Jésù Olúwa wa. Ní orúkọ Jésù, ẹgbà èdè Jésù. Olúwa à ń lọ sílé, Olúwa máa bá wa lọ.